Ọmọyẹlé Sowore ó mà ti sọ̀rọ̀ sólóyè Sunday Igbòho o. Ó fi gbogbo ìgbésí ayé olóyè Sunday Igbòho wé àmàlà politics. Bẹ́ẹ̀ gbogbo àwa ọmọ Yorùbá ti dìde ti Ọmọyẹlé Sowore. Kódà bàbá wọn olóyè Sunday Igbòho ṣá, wọ́n ti fún òun náà lésì ẹ̀ gẹ́gẹ́ bí ó ṣe sọ ọ́ tó. A máa kí yín onílé lóko lọ́nà lẹ́yìn òdì pé ẹ káàbọ̀ sórí ètò wa Àǹjọ̀nú Ọmọ TV, ojúlówó ọmọ kọ ilẹ̀ Yorùbá. Gbogbo ọmọ Yorùbá, ṣé ẹ mọ̀ pé Ọmọyẹlé Sowore ó ti kọjá ààyè ẹ̀ báyìí? Kódà níṣẹ́ ló ti wá fi àtẹ, ó ti fi ń tẹ̀dí lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá. Àkọ́kọ́ ni pé Ọmọyẹlé Sowore grant interview kan ní àìpẹ́ aláìpẹ́ yìí, níbi tí ó ti ń fi olóyè Sunday Igboho wé Nnamdi Kanu, tó sì ń sọ wípé Nnamdi Kanu ó dúró fún òmìnira ilẹ̀ wọn ní pátápátá, pé kò dàbí olóyè Sunday Igboho, wípé olóyè Sunday Igboho ó ti ń jó sí ìlú àwọn ọ̀tá rẹ̀. Ó wá sọ lọ sọ́bọ̀, ó ní ṣe ló dàbí pé olóyè Sunday Igboho dalẹ̀ ọmọ Yorùbá, pàápàá jùlọ ó ní olóyè Sunday Igboho, ó ní ó ń ṣe nǹkan rẹ̀ bíi àmàlà politics, bí àṣà àwọn ọmọ Ìgbò wá ní "Rub my back, I rub your back." Ó ní fún ìdí èyí tó ti máa ń gbọ̀n tẹ̀lé bàbá Tinubu, tó fi gbà pé kí bàbá Tinubu lọ ẹlẹ́ẹ̀kejì, á jẹ́ pé wọ́n ní kò lè dúró. Ọmọyẹlé ní kò lè dúró lórí ọ̀rọ̀ rẹ̀. Fún ìdí èyí, ó ní kó má fi wé Nnamdi Kanu rárá, nítorí Nnamdi Kanu, nǹkan tí àwọn politicians, nǹkan tí àwọn olóṣèlú, nǹkan tí àwọn governors yẹn fẹ́ kí Nnamdi Kanu ṣe nígbà náà nìyẹn. Ọmọyẹlé Sowore sọ, ó ní wọ́n fẹ́ kí Nnamdi Kanu náà kó tẹríba fáwọn, kó ṣiṣẹ́ fún àwọn. Wọ́n ní ṣùgbọ́n torí pé kò gbà lọ́ ṣe mú un sí inú àhámọ́. Ẹ̀ẹ́dẹ̀mọ́ bàbá wọn lóye Sunday Igboho, Májàsọ́lá òòṣà owó bàbá dámì, wọ́n máa padà fún Sowore lésì ọ̀rọ̀ ẹ̀ o. Ábà ẹ̀ jẹ́rìí. Bẹ́ẹ̀ ni gbogbo ọmọ Yorùbá, kò wá ṣe olóyè Sunday Igboho nìkan mọ́ báyìí, ó ti wá di ìjà gbogbo ọmọ Yorùbá sí Ọmọyẹlé Sowore, látàrí pé ó sọ̀rọ̀ sí olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho ṣá. Sowore padà kábùkù lọ́wọ́ olóyè Sunday Igboho, nítorí ńgbà tí ọmọ Adéyẹmọ máa fún lésì, ó kọ́kọ́ jẹ́ kó yé Sowore. Bàbá olóyè Sunday Igboho sọ fún Sowore wípé wá o, àwọn kúrò lọ́mọ àgbékọ́rùn roko tí ó mọ̀ fi wé àmàlà sport, tó máa fi wé àmàlà politicians, nítorí pé nígbà tí àwọn wà ní ẹ̀yìn odi tí Buhari tó declare wọn as criminals wanted, bàbá kọ́kọ́ bí Sowore pé kí ni ipa tí Sowore kó náà. Ẹ jẹ́ ká jọ sọ, torí ó jáde ń sìn, ó sọ̀rọ̀ sí ọmọ Adéyẹmọ ṣàkàṣàkà pẹ̀lẹ́ o, èèyàn tó mọ̀rọ̀ sọ. Bẹ́ẹ̀ ni, nítorí ẹjọ́ ẹ bí Sowore, ipa kí ló kó? Kò rí ipa ẹ̀yẹ kan báyìí. Kódà gẹ́gẹ́ olóyè Sunday Igboho tún jẹ́ kó yẹ pé ní ìgbà tí òun wà lẹ́yìn odi, kódà kò kó àwọn èèyàn kan jọ báyìí kó dìídì sọ wípé ẹ yẹ ẹ jẹ́ ká dìde fún òmìnira olóyè Sunday Igboho. Tí kì bá ń ṣe bàbá Tinubu, àbí tí kì bá ń ṣe àwọn bàbá wa Olúbàdàn tí wọ́n padà table matter yẹn síwájú bàbá Tinubu, tí bàbá Tinubu wá ní wẹ́ẹ́, ẹ jẹ́ ká ṣàánú ọmọ Adéyẹmọ, ó ṣeé ṣe kó jẹ́ pé ẹ̀yìn odi ni wọ́n á sì wà dì sí. Bẹ́ẹ̀ Sowore tó dẹ̀ ń sọ̀rọ̀ yìí, ó tiẹ̀ yàtọ̀ síra wọn, ó yàtọ̀ síra wọn. Ẹ má compare Nnamdi Kanu papọ̀ mọ́ olóyè Sunday Igboho, nítorí wọn ò papọ̀, wọn ò papọ̀ rárá rárá. Nítorí olóyè Sunday Igboho ṣá, ó tẹ̀lé bàbá Tinubu láti ṣe fún ẹlẹ́ẹ̀kejì. Ẹ má gbàgbé o wípé olóyè Sunday Igboho ń tó wà fún ni pé bí àwọn Fúlàní bí wọ́n ṣe ń pa wá nílẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ ni bí wọ́n ṣe pa wá nílẹ̀ Yorùbá, tí wọ́n ń jí wa gbé nílẹ̀ Yorùbá, nǹkan tí bàbá wa olóyè Sunday Igboho dúró fún nìyẹn, and it still remain the same, kò yẹsẹ̀. Kódà Ó sì ń jẹ́ kó yé wa pé n tóun dúró fún nìyẹn. There are a lot of ways in which you can fight for freedom. Yes, oríṣiríṣi ọ̀nà ló fi lè jà fún òmìnira. Ṣùgbọ́n ẹ jẹ́ ká jọ wò ó. Òkè Nnamdi Kanu tí Sowore pariwo yìí, Nnamdi Kanu fẹ́ kí orílẹ̀-èdè pín ní, kí oníkálukú kò bá lè fọ́ká kó fọ́ká, kò bá lè bàjẹ́ kó bàjẹ́. Èrò Nnamdi Kanu nìyẹn. Bẹ́ẹ̀ èrò olóyè Sunday Igboho jù pé bí wọ́n ṣe ń pa àwọn ọmọ Yorùbá tí ìkọ̀kan ò dẹ̀, tí ojútùú ò jáde sí, tí àwọn ìjọba wọn ò dẹ̀ dá wa lóhùn ní bàbá dúró fún pé àní Yorùbá náà gbọ́dọ̀ lẹ́tọ̀ọ́ àti sọ̀rọ̀ láti jà fúnra wọn. Nǹkan tó lóye Sunday Igboho ṣàdúró fún nìyẹn. Bẹ́ẹ̀ ẹ má jẹ́ tọ́ yín, Sowore gba size ẹ̀. Bẹ́ẹ̀ ni Sowore gba size ẹ̀, nítorí wípé àwọn ọmọ Yorùbá dìde ti Sowore látàrí ọ̀rọ̀ tó sọ yẹn. Wọ́n dìde tí kò ti mọ̀ kó má sọ̀rọ̀ ẹ̀. Bẹ́ẹ̀ ni even Saheed gan lára wa, ká sọ pé lára àwọn ọmọ olóyè Sunday Igboho, ó dìde tán, ó jẹ́ kó yé Sowore wípé kí Sowore gbẹ́nu dákẹ́. Àkọ́kọ́ ibẹ̀ ni wípé Sowore tá à ń sọ yìí, òun náà ti fìgbà kan jáde gẹ́gẹ́ bí ààrẹ. Tó bá jẹ́ wípé ó wọlé, tó bá jẹ́ pé ó wọlé ni, òun náà wà ní ipò yẹn dì sí, òun náà lè mọ bó ṣe ń rí. Ṣùgbọ́n ṣé ká sọ pé torí kò wọlé ló wá ń gbìyànjú àti da gbogbo ẹ̀rú rẹ́kẹrẹ́kẹ́ rẹ́kẹrẹ́kẹ́ rẹ́kẹrẹ́kẹ́? Ṣe rí pé ó yàtọ̀ síra wọn? Torí nígbà tí Sowore máa sọ̀rọ̀, ó lóun mọ olóyè Sunday Igboho díẹ̀, ṣùgbọ́n ò mọ nǹkan tó tí Ọlọ́run gbélé lọ́wọ́. Ẹ wá mọ tó wá jáni lẹ́nu jù, Sowore tó wá ń pe èèyàn kan ní ọ̀dàlẹ̀ yìí, ìtàn Sowore ń bẹ ńlẹ̀. Òun gan-an ó pẹ̀lú àwọn tó yẹ kó pè ní ọ̀dàlẹ̀, torí ní ìgbà tí Nnamdi Kanu gan tó ń jàjà fún òmìnira, níbo ni Sowore wà? Níbo ni Sowore wà? Ṣèbó padà lẹ́yìn Nnamdi Kanu ni? Bẹ́ẹ̀ ìdí rèé tí bàbá tí ń rí bàbá wa olóyè Sunday Igboho tó ṣe fún lésì. Mo láìkí ọmọ Adéyẹmọ. Ọmọ Adéyẹmọ mèsì ọ̀rọ̀, ó jẹ́ kó yé Sowore wípé ẹnikẹ́ni ò lè fi ipá mú àwọn láti tẹ̀lé Peter Obi tàbí láti tẹ̀lé Àtíkù láyéláyé. Kò sẹ́ni tó lè fipá mú àwọn, nítorí wípé ìdúró ilẹ̀ ọmọ Yorùbá ló jẹ àwọn lógún, bí ètò ààbò bó ṣe máa dúró nílẹ̀ Yorùbá tí wọn ò ní pa wá mọ́ nílẹ̀ Yorùbá. Ó ní tó kàn wọ́n nìyẹn o. Bẹ́ẹ̀ bàbá fún Sowore lésì ọ̀rọ̀ ẹ̀ o. Wọ́n jẹ́ kó yé Sowore wípé lọ mójútó ìpínlẹ̀ tiẹ̀. Bí àwọn agbésùnmọ̀mí ṣe ń wọ ìpínlẹ̀ tiẹ̀, ìwọ náà lọ mójútó, lọ gbájúmọ́. Gbogbo tó ń ṣe ìkọ́ ló kàn. Tí èmi ṣe ń mójútó tèmi, tí ìwọ náà bá ń mójútó, ẹ máa rí pé a máa fúngun mọ́ àwọn agbésùnmọ̀mí, àwọn Fúlàní, débi débi pé wọn ò ní rí ọwọ́ mú ní ìpínlẹ̀ káàkiri mọ́. Rárá nílé tó fi wá ń bá tó fi ń sọ̀rọ̀ sí ọmọ Adéyẹmọ, kò ṣe lọ mójútó ìpínlẹ̀ tiẹ̀. Ẹ wo, gbogbo ọmọ Yorùbá ti dìde ti Sowore o. Wọ́n ti fún Sowore wòtòwòtò. Sowore ti tẹ́ o, kódà ó ti fàtẹ́tẹ́ dì í tó àwa ní ìdí báyìí lọ lórí ètò wa o. Àjọ̀nú Ọmọ TV, ẹ̀yin ọmọ bàbá mi, ẹ bá mi like, ẹ share, ẹ subscribe, ẹ bá gbọ́ lé, ẹ tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ yàwó yẹn lọ́tún lọ́sì pé Yorùbá Nation, Oòduà Nation ní kọ́lé òmìnira ilẹ̀ Yorùbá o la fi kì í pé ó dàbọ̀.